Lọ́jọ́ tòní, mo ní pápápá náà la wá ní ẹjọ́. Clerk of the house, ẹjọ́ wo ló wà níwájú wa lónìí? Please let me have the paper. You have the file. Thank you. Mo ní ẹjọ́ tó wà níwájú mi náà la pè ní oògùn ló lọ́jọ́ kan ìpọ́njú, orí ẹni ló lọ́jọ́ gbogbo. Ah! Níbo lọ̀rọ̀ yìí wá fẹ́ já sí báyìí? Ọ̀rọ̀ yóò padà já sí gbogbo hulabalo violence lórí social media. Tí wọ́n rí pé lẹ́nu ọjọ́ mẹ́ta ìwà ìláì tí wá pọ̀ jù, èmi fẹ́ béèrè náà pé kí ló fa ìpè lórí social media? Kí ló fa tá pé à ń gbé olóògùn wá, à ń gbé babaláwo wá sórí social media? Ẹ dákun, nítorí ìtọ́ náà, ohun tó yẹ kẹ́ ẹ máa fi cruise, èmi ò rírú eléyìí lórí social media. Látìgbà tá a ti ń bọ́ síbẹ̀, tá a ti ń wo àwọn ètò lóríṣiríṣi lọ́lọ́kọ̀ ọ̀jọ̀ kan, èmi ò tí ì rírú eléyìí. Yóò bá sì bọ̀, wọ́n ní àrírú eléyìí wọn la fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Níbo la já sí? Ah, níbo la wà? Ṣáyé tuntun la wà yìí, àbáyé tá a wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà la ṣì wà ní. Alhaja Lizzy Anjorin, kí ló dé tó o gbé babaláwo wá sórí social media? Kò sí bó o ṣe lè máa bá àyàn jà tó. Mo sọ pé lórí social media tẹ́lẹ̀tẹ́lẹ̀ ń tá a mọ̀ sí táwọn èèyàn máa ń ṣe, táwọn èèyàn fi ń kù síbẹ̀, wọ́n máa ń pa àwọn kankan ní èébú. Nínú òṣèlú, wọ́n máa ń pè ní lẹ́mọ̀, àwọn kan máa ń pè ní àràbó. Ìyẹn ni pé wọ́n kọ̀ pé ikú kan wọ́n sọ ọmọ ẹ̀yìn, ìwọ náà ó wo títí ẹ, tó bá ti sòwúlù tó sí ẹ, ìwọ náà ó tún mú, ó tún dá tiẹ̀ padà. Bí wọ́n ṣe ń ṣe. Ìgbà tó bá yá, á tún rìn lọ, á ròlù lọ, wọ́n á tún parí ẹ̀, wọ́n tún fèsì nǹkan míì, wọ́n á tún tẹ̀síwájú. Bá a ṣe mọ social media sí nìyẹn, most especially Facebook fracas. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí Alhaja Lizzy Anjorin tó ti ní kán welcome ẹ sórí Facebook fracas, èmi rò bí pé nǹkan ti yàtọ̀. Èmi dẹ̀ fẹ́ sọ pé n tó gbé wọlé yìí, ó kù díẹ̀ káàtó. I'm sorry to say. Èmi ò mẹ̀ṣẹ̀ téèyàn bá a ṣe ẹ́ tó fi lè pọ̀ tó, tàbí tó fi lè wúwo tó, tàbí tó fi lè sanra tó, tàbí tó fi lè ga tó, tàbí tó fi lè fẹ̀ tó, kódà bó ṣe lè kúrú tó, tàbí bó ṣe lè rọ̀bọ̀ tó, tó máa mú kó o kó àwòrán àwọn èèyàn síta, kó wá gbé babaláwo wá, kó wá máa lu ṣẹ́rẹ́, kó máa dákọ wọn, kó máa dárúkọ ẹ̀yà wọn, kó máa dárúkọ, kó wá lòun ládàá, kó wá máa ṣépè fún wọn, kó máa gbàdúrà pé kírú ẹ̀dá bẹ́ẹ̀ kó kú. Èmi wọ́n fẹ́ pe àkíyèsí ẹ̀ sí kinní kan. Ṣé o mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣe yẹn, Yorùbá bọ̀, wọ́n ní ẹjọ́ la máa ń bò ògùn rò. Bó wọ́n ṣe ń rojọ́ kọ́ ló ṣe ń rojọ́ yẹn. Tó o bá wọ́n kí tó o bá fẹ́, tó o bá tiẹ̀ sọ pé o ṣerú nǹkan báyẹn, o wá ń sọ fún wọn, o wá ń sọ fún, o wá ń sọ, o wá ń lu sẹ́rẹ̀, o sọ wípé béèyàn kan bá robi rò ẹ́, tó bá sọ̀rọ̀ ẹ láì dáa, tó jẹ́ káwọn èèyàn kan kó kórìíra wọn, kí ní kó tẹnitọ̀ kó kú ní fọnáfọjú, kó kú bí kinní kan ṣe kú, kinní kan kinní kan. Ìwọ ò sọ wípé tó bá jẹ́ wípé ìwọ bá robi ro òyàn tàbí tó o bú ẹni yẹn, wípé báyìí ni kò ṣẹlẹ̀ sí ẹ. O ti gbàgbé pé lórí social media yìí, kò sí ẹni tó ò tí ì bú tán. Alhaja Lizzy Anjorin, o ní wọ́n ń dàbò ẹ̀, wọ́n ṣe ń dàbò ẹ̀, ìwọ náà ń dàbò wọn. Ìwọ ló ní kọ́ welcome ẹ̀ sí fracas. Kí ló wá fa gbogbo ìkanra? Kí ló wá fa gbogbo ibi táyé já sí yìí? Ó bá ti dúró lórí ẹ nígbà tó mọ̀ pé ẹ̀mí rẹ̀ ò gbé, ó bá ti dúró jẹ́jẹ́ bí èmi báyìí, ẹ̀mí mi ò gbé fracas ti sọ. Bàbá mi ò kì í ṣe Francis, èmi kò ń ṣe Franca. Tẹ bá wá Franca, ẹ lọ sọ sáàárín àwọn Ìgbò, ẹ máa gbọ́ àǹtí Franca, mọ̀mọ́ Franca. Èmi ò jẹ́ bẹ́ẹ̀ mi. Kí ló wá fà á tó wá lu ṣẹ́rẹ́, tó ń pe ẹlẹ́dàá àwọn èèyàn? Ó ti gbàgbé pé oògùn ló lọ́jọ́ kan ìpọ́njú, orí ẹni ló lọ́jọ́ gbogbo. Ó ti gbàgbé wípé orí là bá bọ́, àbá fòrìṣà òkè sílẹ̀. Ìwọ ti gbàgbé wípé níbo níjọ́ tí orí ẹni ń gbéni, níbo ni òrìṣà òkè wà?
Tí wọn ò ṣe é robi rò, ǹjẹ́ o rò mọ́ gbogbo ohun tó ń ṣe? Ǹjẹ́ o mọ̀ wípé gbogbo ohun tó ń ṣe yìí, àdàbí tó o bá ti tó rú àwọn ẹ̀dá bẹ́ẹ̀ ló fi lè yege, àdàbí tí wọn náà.
Jẹ́ n tún play lè. Eléyìí náà tún dùn gan. Eléyìí náà tún dùn gan. Wọ́n bọ̀.
This is a great opportunity fún ẹ̀yin tó jẹ́ pé ẹ fẹ́ kán mọ̀ yín, ẹ fẹ́ go viral, you want to be noticed, you are looking for cheap publicity. This is a great opportunity for you. All you have to do is just that go and advise Lizzy Anjorin. Go and advise her. Má worry pé bóyá page ẹ kéré àbí bóyá wherever. Kódà kó jẹ́ just Facebook page ẹ kínkín nínú kan fi sọ̀rọ̀ jáde, or o ṣe live ni, or o ṣe live ni, or bóyá TikTok ni. She will definitely reply you. Ẹ àmọ̀ pé Lizzy Anjorin bájá sọ̀rọ̀ á dáhùn, bẹ́ẹ̀rán sọ̀rọ̀ á dáhùn, ọmọ kókó tó ẹ̀ṣẹ̀ bí ní àná kó sọ̀rọ̀, Lizzy máa dáhùn. Káàdì tó tó ríru opportunity báyìí, ó máa pẹ́ gan because àwọn celebrity yìí ò kì í dáyàn lóhùn. But tá a fi lè rẹ́ni tó ń dáhùn báyìí, it's better you go and advise her so that you will get the publicity you want.
Ṣé ẹ gbọ́, gbogbo ẹ̀yin upcoming speaker? Wọ́n ní kẹ́kàn fún l'advice ní. Tẹ́ bá ti fún l'advice, má worry. Page ẹ máa boom, ó máa blow.
Tó o bá robi sí ẹni tó ń pè, tó ń pẹlẹ́dẹ̀ yẹn ló fi bọ́ nínú èpè tó ń ṣẹ́. Kí ló tó fi ń ṣépè? Ìwọ̀nba tó bá lè rò òun náà ni ó ṣe ni ó di ilé. Èpè ò mà kí ń jà bó ṣe rò bó ń jà yẹn. Èpè ò kí ń jà bó rò bó ṣe ń jà yẹn o. Ẹ wá sọ orí social media bí òun bá tó gbáde tó bá lu ṣẹ́rẹ́, wọ́n tún mọ tẹ̀gẹ̀ sílẹ̀. Ẹ ṣé ká sọ pé ìgbà kan Saheed Shittu bí àwọn against àwọn àáfà ẹlẹ́bọ, ṣé ká wá sọ pé wọn náà Lizzy Anjorin ti dàlájẹ́ ẹlẹ́bọ ni? Ẹ wá ń pẹ́ dìyẹ ẹ, adìyẹ kan ló pa, ó dárúkọ blogger kan pẹ́ dìyẹ bá ṣe kìkì bó ṣe kú nìyẹn. Why are you doing that? Ah. Ìwọ tí ẹ mọ̀ wípé gbogbo àwọn ìyá kan ti step up ju gbogbo nǹkan tó ń fún wọn yẹn lọ. Ìwọ kàn tẹ̀jẹ̀ sílẹ̀ ni. Àwọn ìyá tó wà ń ta ń sìn, irú àwọn chicken yẹn, àwọn ẹdìyẹ yẹn, wọ́n máa bá wọn grill ẹ̀ ni. Wọ́n wá da ketchup lé lórí instead of ẹ̀kọ́ àtẹ́kọ́, instead of kókò wọn dẹ̀jẹ̀ yẹn sílẹ̀. Àwọn ìyá ayé tó wà ń sìn ẹ́, àwọn màmá tó ń sọ pé òun ṣe ètùtù yẹn fún àwọn ìyá, àwọn arúṣọ má balẹ̀, wọ́n á ro igba aṣọ, wọn ní kò tún ní balẹ̀. Wọ́n ti ń jẹ chicken àti ketchup sí o, kàn waste time ara ẹ̀. Ṣùgbọ́n èmi kàn ń sọ fún ẹ wípé in tó ń ṣe yìí, ó kù díẹ̀ káàtó. Níjọ́ tí ọmọdé tó bá bù wókò tó pẹ́, ó wà lọ ń bojú ẹ̀ ṣọ́wọ́n bọ́jọ́ kan ló lúwẹ̀rẹ̀ ń balẹ̀. Èpè ò kí ń jà lóòjọ́. Yorùbá ní ó dọjú alẹ́ kó tó yẹ. Gbogbo èyí tẹ̀ ń ṣépè lórí social media, gbogbo èyí tẹ̀ ń ṣépè, ó dọjú alẹ́ kó tó yẹ yín. Wọmi tó o bá robi sí èèyàn, tí ẹnìyẹn náà bá robi sí ẹ padà, wàláì, nínú èpè, nínú àdàbí tẹ̀ ń sọ yìí, 50-50 nínú cheating ni. Alájà ìyá àdínì, tó o bá lu sẹ́rẹ́ léèyàn lórí, tó o dárúkọ ẹ̀, tó o dárúkọ ọmọ ọmọ, tó o dárúkọ gbogbo generation, tó o dárúkọ sí i, èyí tó bá mú kí ìwọ náà ti robi sẹ́ni yẹn, tàbí tó lẹ́ni yẹn kú ẹ, tí ìwọ náà ti kú ẹni yẹn padà, èpè yẹn ò lè jà o. Ṣọ́ra ẹ, ìwọ̀nba ẹrù tó tẹ́ ẹ bá lè dì lẹ́ẹ̀ni kẹ́ ẹ tẹ́ ẹ bá lè rù yẹn mọ́ ẹ dì. Àwọn ẹlẹ́dàá kan wà tí ò ṣe é ṣépè fún, bẹ́ẹ̀ làwọn ẹlẹ́dàá kan wà tí ò ṣe é yàn jẹ. Mo sọ́njú òní, mo ní gbogbo ohun tó ṣẹlẹ̀ lórí social media yìí, mo ní ariwo yìí ti pọ̀ jù, mo ní kẹ́ ẹ lọ jáwọ́ nú ẹ̀. Àbí mi ò wí bẹ́ẹ̀ lọ́jọ́ kìíní àná? Ẹ̀ dá mi lóhùn náà. Àwọn àáfàá kan jáde síta, wọn ní Lizzy Anjorin, wọn ló tó ogún wọn orí wọn bú. Àwọn àbá àjìyáàdì kan náà ti ń jáde ń sìn, wọ́n ní Lizzy, wọ́n ní kó bú wọn dáadáa, wọ́n ní kó mọ́ sàfógun àrógùn mọ́ sàá, wọ́n ní kó o dúró kó o ja ogun. Ṣé bẹ́ẹ̀ lórí?
Gan tí wọ́n bá lọ sójú ogun, ìgbà kan wà, wọ́n á retreat, wọ́n á pé gbogbo àwọn ọmọ ogun wọn padà sẹ́yìn. Ó yá, ó yá, jáde, ó yá, yá, ẹ padà, ẹ kúrò lójú ogun, ẹ kúrò ní battlefield, ẹ kúrò ní war front. Wọ́n á kó wọn padà sẹ́yìn, wọ́n á lọ restrict, wọ́n á re-strategize. Àbọ̀ ò mọ̀ pé bẹ́ẹ̀ ni àwọn gan máa ń ṣe kí ni ẹ́ á lọ, wọ́n tó padà. Ìyẹn ni iyì tó wà bẹ́ẹ̀. Ẹnikẹ́ni tó bá ń sọ fún ẹ wípé kó máa jà lọ, ẹni yẹn ò fẹ́ràn ẹ. Wọn náà rí pọ́tà ń pọ̀ sí lójoojúmọ́.
Ẹ jẹ́ máa advice ẹ, á máa wà bọ́.
Mo sọ fún ọ lọ́jọ́ kìíní àná ní gbogbo ọ̀rọ̀ pọ̀ ló lé sí, kì í ṣe pé ó gọ. Ẹni tó bá dákẹ́ fọ́rọ̀, kì í ṣe pé bóyá ó gọ̀, ṣùgbọ́n ó ní rárá. Ṣùgbọ́n mo kàn fẹ́ sọ fún yín pé ibi tẹ́ ẹ bá social media dé lónìí, ibi nǹkan burúkú, ọ̀rọ̀ ẹ̀, story burúkú, ìtàn burúkú ló mú balẹ̀ Alájà Lizzy Anjorin lórí pé òun lu iṣẹ́ rẹ lórí social media. Ó lọ kó gbogbo àwòrán àwọn èèyàn, àtọkùnrin àtobìnrin àtàwọn tí ò ṣe àti gbogbo wọn, ó káwòrán wọn. Mo wá fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, ṣé lóòótọ́ lóòótọ́ ìwọ ló dẹ̀ bí Florida? Ṣé wọ́n lọ bí Rótìmí lóòótọ́? Ṣé wàá gbé ọmọ Florida, wàá gbé sínú ilé yẹn, wàá dẹ̀ tún máa lu ṣẹ́rẹ́ ẹ́, wàá máa pẹlẹ́dẹ̀ ẹlẹ́lẹ́dàá? Kí ló ń kan ẹ́ lára? Kí ló ń dùn ẹ́ tó fi ń kú?
Ẹ wò ó, dà pé àwọn tèmi ti dé. Máa padà wá later. Okay, I'll come back later. Ṣé mọ̀ pé abẹ́rẹ́ tiwa lókun dì? Àwọn olórí burúkú kan wà, abẹ́rẹ́ tiwọn ò lókun dì. Bírú Elizabeth Anjorin, òun ló ń fọkọ lóúnjẹ, òun ní ọkọ, ọkọ ẹ̀ níyàwó, òun ló lórí nínú ilé. So, mi ò tẹ̀ mọ̀ bí wọ́n ti dé.